Ẹ̀yin tìjẹ̀bú, báwo ni ó ṣe wà? Ẹlẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Ẹ̀yin tìjẹ̀bú, báwo ni ó ṣe wà? Ẹ o, ẹlẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà o. Mo kọ́ nílé, mo kàlejò, mo kí gbogbo lọ́balọ́ba, mo kí gbogbo níjòyè níjòyè, mo kí gbogbo akíkanjú ọmọ kọlẹ̀ kóòtù òjìrè, mo kẹ́yìn ìyá, ẹ̀yin bàbá, gbogbo bí tẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín Lady K Ìfẹ́ Olúwa Show náà tún ní o. Ìjẹ́ ẹ ti gbọ́ pàwùjá ilẹ̀ ṣe bẹbẹ? Ṣe ti gbọ́ pé kábíyèsí ṣe bẹbẹ? Mo mọ̀ pé kì í ṣèròyìn tuntun, ṣùgbọ́n mo fẹ́ kí èmi àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí ká jọ sọ ọ̀rọ̀ kan tàbí méjì lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, kò sí ẹni tó lè jẹ oyè tí kábíyèsí bàbá wa Àwùjalẹ̀ tí wọ́n fi kí ló lóun jẹ́ Rufai tí wọ́n fi jẹ. Now, ká wá bẹ̀rẹ̀ báyìí. Number one, gbogbo ẹ̀yẹ má bọ́bẹ má rọ́bà fín. Tó bá sọ pé nínú gbogbo ọba aládé tí gbogbo ọmọ káàárọ̀ òjíire tí wọ́n pọ́nlé jù, bàbá wa yìí jẹ́ ọba àkọ́kọ́ tí gbogbo ènìyàn pọ́nlé. Látijọ́ tí a ti ń pariwo lórí social media, Àwùjalẹ̀ bàbá jẹ́ ọba tó jẹ́ wípé àwọn èèyàn máa ń yọ tiwọn sọ́tọ̀ ní ọlọ́tọ̀ ló tòun ọ̀tọ̀, òun lọ̀rọ̀ kábíyèsí ọba Àwùjalẹ̀. Ṣùgbọ́n wá ṣe ni láàánú, ó bani nínú jẹ́, ó bà àwọn ọmọ ọkọ gidi ilẹ̀ Yorùbá, ó bà wọ́n nínú jẹ́, ó bà wọ́n lọ́kàn jẹ́. Irú ìgbésẹ̀ tí bàbá wa Àwùjalẹ̀ gbé, bàbá, ní gbogbo ilẹ̀ káàárọ̀ ojíire, kò sí ọmọ Yorùbá tó lè gbọ́ba níyì. Yorùbá, Yorùbá àti rógó. Gbogbo ilẹ̀ káàárọ̀ ojíire, kò sí ọmọ Yorùbá tó lè gbé ọba níyì, tó lè joyè gbọ́ba níyì. Kò sí ọmọ Yorùbá kankan, pàápàá ní gbogbo ilẹ̀ Ìjẹ̀bú, kò sí ẹni tí oyè yẹn tọ́ sí. Kábíyèsí bàbá aláṣẹ ìkejì òòṣà, kí ló dé? Inú gbogbo ọmọ Yorùbá bàjẹ́ pẹ̀lú ìtẹ̀ṣe. Kábíyèsí, ìbámọ̀ ti jẹ́ ẹ̀yin lẹ máa gbé àwọn ọmọ Yorùbá tàbáyèdè level tẹ gbé wọn tàbáyèdè. Ẹ wá yọ sáwọn ọmọ Yorùbá lójijì lẹ́yìn ọba tó jẹ́ wípé àwọn ọmọ Yorùbá ò gbọ́dọ̀ kọyán yín kọ́ máa fi ewé bò ó. Wọ́n regard yín yàtọ̀ nínú gbogbo ọba. Bí wọ́n ṣe máa ń pariwo pé àwọn ọba jẹjẹkújẹ tó, wọn ò ever sọ irú ẹ̀ sí yín. Ẹ wá wo bí ẹ ṣe wá ṣe àga mọ́ àwọn ọmọ Yorùbá lẹ́sẹ̀. Ẹ wá wò sòsò, ẹ wá lẹ́ẹ̀rí ẹni tí oyè gbọ́ba níyì tọ́ sí, ó wá jẹ́ El-Rufai. Kábíyèsí, kí ni ìran Yorùbá ṣe fẹ̀yìn ọba wọ̀nyí? Kí ni àwọn ọmọ káàárọ̀ òjíire, kí lára nígbẹ̀yìn bàbá wa ní ilẹ̀ Fúlàní? Ó dọmọ yín mélòó tó lọ jẹ oyè níbẹ̀? Ẹ wá wò sòsò, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ìbànújẹ́ ńlá gbà lélẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire wípé bí gbogbo ìran Yorùbá ṣe pọ̀ tó, kò sí ẹni tó lè jẹ gbọ́ba níyì, kò sí ẹni tó lè jẹ gbé ọba níyì. Now, ẹ wá gbọ́ ìròyìn tẹ́ ẹ wò lójú amóhùnmáwòrán mi. NTA ló gbé jáde. Ó ní the Awùjá of Ìjẹ̀bú land, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, has finally confirmed the title of Gbọ́baníyì Akilẹ̀ ìlú Ìjẹ̀bú fún Malam Nasiru El-Rufai. Kábíyèsí, kí ló dé? Kò sí ọmọ kọ́lẹ̀ Yorùbá kankan tó lè jẹ́ Akilẹ̀, kò sí ọmọ Yorùbá kankan tó lè jẹ́ Gbọ́baníyì nílẹ̀ Yorùbá, ó wá jẹ́ El-Rufai. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣèbí láyé ìgbà àwọn baba ńlá baba wa, ìdálù níṣèlú, téèyàn bá ṣe sílùú ló máa gbà. Kí ni nǹkan tí El-Rufai ṣe fún yín nílùú Ìjẹ̀bú? Kí ni nǹkan tí El-Rufai ṣe fún yín nílẹ̀ káàárọ̀ òjíire tẹ́ fi wá wò sùsù wípé kò sẹ́ni tí oyè yìí tọ́ sí àfi El-Rufai, òun ló gbọ́dọ̀ jẹ́ Akilẹ̀ ìlú Ìjẹ̀bú? Kí ni ohun tí El-Rufai gbé ṣe fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire? Èrè wo la jẹ lára ìran Fúlàní? Èrè wo la jẹ lára ìran Haúsá tó fi wá jẹ́ wípé àwọn ni oyè yẹn tọ́ sí? Kò tọ́ sí ọmọlé, Kò tọ́ sọ́mọ ọkọ, kò tọ́ sọ́mọ ìyàwó, kò tọ́ sọ́mọ ìyálé, ó wá jẹ́ ọmọ àlè ta lóye yẹn tọ́ sí. Ẹ̀yin ọmọ Yorùbá, ń sọ fún yín wípé nǹkan ṣe wá nílẹ̀ Yorùbá. Bí eré bí eré bí eré, àwọn bàbá yìí dẹ̀ ń finish wa lọ. Bí eré bí eré bí eré, àwọn bàbá yìí dẹ̀ ń tà wá lọ. Nísìn, ṣe mọ̀ pé àwọn ọba kan wà tí wọ́n ṣe ń respect bàbá wa Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú? Pẹ̀lú nǹkan tí bàbá ṣe yìí, ṣe mọ̀ pé bàbá ti ṣínà fún gbogbo ọba láti pa itú tó bá wù wọ́n, láti hùwà tó bá wù wọ́n, láti fi ẹnikẹ́ni jẹ oyè nílùú wọn? Ṣé bí àwọn ọmọ Yorùbá dẹ̀ ṣe máa máa lajú wa sílẹ̀ rèé, tá máa máa ranjú sílẹ̀, tí gbogbo nǹkan á dẹ̀ máa bàjẹ́ lọ, táwọn bàbá yìí dẹ̀ máa fi finish ayé wa? Ẹ ti fi àṣẹ ilẹ̀ Ìjẹ̀bú, ẹ ti gbélé El-Rufai lọ́wọ́. El-Rufai ló wá jẹ Akilẹ̀ Gbọ́ba Níyì. Oyè yìí ò máa ń ṣoyè kékeré, ó di Akilẹ̀ apàṣẹ ilẹ̀. Wàhálà wà. Akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, El-Rufai, ẹ ti gbàgbé pàwọn Fúlàní wá dáná sun àwọn ibìkan nílùú Ìjẹ̀bú. Ìjọ wo ni Yorùbá fẹ́ gbọ́n? Ìjọ wo la fẹ́ bọ́ nínú ìtakò sí? Ìbéèrè ni ó. Ìjọ wo la fẹ́ gbọ́n? Ìjọ wo la fẹ́ bọ́ nínú ìlà yìí lo takò sí? Wọ́n lẹ̀yin ọba wa, ẹ̀yin ni bàbá wa. Wọ́n ní ẹ má lajú yín sílẹ̀ kájòjì kó gba ilẹ̀ wa. Fún ara ilẹ̀ dẹ̀dádé fún àjòjì, fún ara ilẹ̀ wọṣọ oyè fájòjì, fún ara ilẹ̀ ní kí àjòjì fò kó tẹlẹ̀ bó bá ṣe wù kó yan fanda, òun ló nílẹ̀. Ẹ wò sùsù kábíyèsí, tí ẹ bá rí ẹni sọ fún yín, inú gbogbo ọmọ Yorùbá ò dùn sí ìtẹ́dánwò bàbá wa Àwùjalẹ̀. Kábíyèsí, I'm sorry to say this, ẹ disappoint gbogbo ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire. Kábíyèsí, tọwọ́tọwọ́ ni mo fi sọ. Tó bá dàbí àyájú sí, ẹ foríjì mí, ṣùgbọ́n màá bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ disappoint gbogbo ìran aládé, ẹ disappoint gbogbo ọmọ Yorùbá. Ohun tí àwọn ọba kan ṣe tá à ń sọ fún wọn wípé ohun tó ń ṣe ikú díẹ̀ káàtó, ẹ̀yin wá fún gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ fún wọn ní go ahead kó bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ni tó bá ti wù wọ́n joyè. Ẹ wá rí èèyàn fi joyè Akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ẹ rí èèyàn fi jẹ Gbọ́ba Níyì. Ṣé gbogbo àwọn tí wọ́n ti ń gbé yín níyì láti gbà yín, ṣé wọn ò ń ṣe èèyàn ní? Kí ni oore tí El-Rufai ṣe fún yín ní ìlú Ìjẹ̀bú tó fi jó òun lóyè yẹn tọ́ sí kábíyèsí? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ bí bàbá wa Àwùjalẹ̀ léèrè wípé kí ni El-Rufai ṣe fún wọn? Kí ló gbé fún wọn? Kí ni májẹ̀mú tí wọ́n ní pẹ̀lú ẹ̀ tí wọ́n fi fi adúrú oyè yẹn dá lọ́lá ní ilẹ̀ Ìjẹ̀bú? Ó dàbí pé ẹ mọ̀ bí ìlú Ìjẹ̀bú ṣe tóbi tó. Àwọn ọmọ Yorùbá, ìbànújẹ́ ńlá lélẹ̀. Tó bá sọ wípé ọ̀fọ̀ ṣẹ̀yàn, ọ̀fọ̀ burúkú ló ṣẹ̀yìn nílẹ̀ káàárọ̀ òjíire tẹ̀mọ̀ yìí. Ọ̀fọ̀ burúkú lójú ayé wa, lójú ayé àwọn ọ̀dọ́, gbogbo àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà, gbogbo àwọn tí wọ́n ṣe gudugudu méjì yẹyẹ mẹ́fà nílùú Ìjẹ̀bú. Ẹjọ́ torí tọlọ́run, where are they? Ṣé gbogbo wọn ò sí láyé mọ́? Ẹ́ gbogbo wọn ti wọ́n ga o, kábíyèsí, tó fi wá jẹ́ pé ààrẹ àtọ̀húnrèwá lẹ́dídì lọ fà tẹ wá fi jẹ olórí Akilẹ̀, olórí Akilẹ̀ ìlú Ìjẹ̀bú Gbọ́ba Níyì. Gbogbo àwọn olówó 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 olórúkọ olókìkí ọlọ́lá tí wọ́n jáde ní ìlú Ìjẹ̀bú, oyè yẹn ò tọ́ sí wọn. Ọmọ Yorùbá, nǹkan ti ṣe wá o. Mo lérò pé pẹ̀lú ìtò ṣẹlẹ̀ ìsìn, gbogbo èyí tẹ̀ sọ pé wọ́n bú ọba, wọ́n rí orí adé fín, wọ́n kọ́ba níkò, wọ́n sí tọ́sọ́ba lára, eléyìí á jẹ́ kójú yín là. Ẹ mọ̀ pọ́fọ̀ ti ṣẹ̀yìn, ẹ mọ̀ pé bànújẹ́ ti wọlé tọ̀ yín, ẹ mọ̀ pé wọ́n ti ta ìlú yín. Nígbà tó bá yá sí wá sọ fún yín wípé ìran Fúlàní, níwọ̀nba ìgbà tí wọ́n ti jẹ Akilẹ̀, tí wọ́n ti jẹ Gbọ́ba Níyì, wọ́n ti lẹ́tọ̀ọ́ sí orí adé, sí orí àpèrè láti jòkó sí. Wọ́n á sọ fún yín pé Fúlàní ti lẹ́tọ̀ọ́. Bí eré bí eré, àwọn bàbá yìí dẹ̀ ṣèkà fún wa lọ. Bí eré bí eré bí eré, àwọn bàbá yìí dẹ̀ sọ wá sínú oko parun. Ẹ̀yin kan dẹ̀ fún wọn níbi support. Eléyìí shock mi o. Ó dẹ̀ bàyàn nínú jẹjọ tó bá ní àròjinlẹ̀, tó wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa ní orílẹ̀-èdè location 9, tó wo ibi tá a ti bọ̀, tó wo ohun tó wà níwájú, tó lójú inú, tó lójú ẹ̀mí, á mọ̀ pé nǹkan burúkú ló ṣẹlẹ̀ sí wa. Ẹ mọ̀ pé nǹkan burúkú gbà òun ló ṣẹlẹ̀ sí wa, kì í ṣe nǹkan dùnú. Mi ò fẹ́ kí fídíò yìí gùn jù. Ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube mi.
Èmi ọmọ yín Lady K Ìfẹ́ Olúwaṣọ náà ni. Ọba ṣe bẹ́bẹ́ o, ọba Àwùjalẹ̀ náà ti sọ̀rọ̀. Ṣé mo pé láti gbà máa sọ pé kábíyèsí ò sọ̀rọ̀ nínú gbogbo ọba, Àwùjalẹ̀ special, wọn kì í sọ̀rọ̀, palace ló máa wà. Ṣùgbọ́n nísì kábíyèsí ti sọ̀rọ̀, wọ́n ti show true colour wọn, wọ́n ti show true face, àti mọ orí èèyàn tó jẹ́. Tá a bá ń pariwo àwọn tó fẹ́ kí ìran Yorùbá kó parun kó parun ẹ́, àti mọ etí kábíyèsí dìmú níbẹ̀, àti mọ̀ bóyá yè ni bóyá dàkejì dẹ̀ ní kábíyèsí dìmú. Àwa náà ti mọ̀, àwa ta lóye, ta lọ́gbọ́n, ta nímọ̀, àti mọ orí tí kábíyèsí dìmú, àti mọ ìtọ́ jà fún bẹ́ẹ̀, àti mọ ibi táwọn náà kọjú sí, àti mọ ohun tó ń gbénu títí wọn náà báyìí sí. Bẹ́ẹ̀ ni ohun tó lè mú wọn tí wọ́n lè fi El-Rufai jẹ́ akilẹ̀ gbọ́ba níyàn of Ìjẹ̀bú land, àti mọ ohun tó ń gbénu kábíyèsí, àti mọ irúfẹ́ tó fẹ́ sí ìran Yorùbá. Ẹ wo bí Májàsọ́lá, ẹni tó ń jà pé kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú, ẹ wo bó ṣe pẹ́ tó láti mọ́lé. Kábíyèsí ọba wa Àwùjalẹ̀, wọn ò gbé ọ̀pá àṣẹ wípé ó yẹ lọ kí Sunday fún mi. Ìyá Sunday Igboho kú, gbogbo yín pátápátá ẹgbọ́, ẹ fi gbígbọ́ ṣaláìgbọ́. Ẹ̀yin yóò tún ẹ dìde, ẹ jẹ́ ká jà fún ẹ̀tọ́ wa. Àní bàbá kankan bì kankan, bẹ́ẹ̀ ni a ní olórí kankan níbì kankan, a ní bàbá kankan níbì kankan. Ohun tó tò yẹn ṣẹlẹ̀ sọ́mọ Adéyẹmọ, ẹ fi ọ̀pá àṣẹ ránṣẹ́ sílùú Bẹ̀nẹ̀ kẹ lọ kí ìyá ẹ̀ jáde láyé, tó sì jẹ́ pé ikú Yorùbá ni ìyá ẹ̀ gbàkú. Ẹ lọ kí ọmọkùnrin yẹn àti gẹ́tẹ́ tí ń fi gbogbo àwọn èèyàn joyè. Ẹ wò sùsù kẹ sọ pé yes, Sunday ọmọ mi, oyè báyìí ni mo fẹ́ fi jẹ́. Akíkanjú ogun ni ẹ́, arógun má sá ni ẹ́, arógun má ṣojo ni ẹ́, ọmọ kan ní ẹ̀ ń ṣọmọ àlè. Ẹ ṣe bẹ́ẹ̀ fún. Ṣùgbọ́n àwọn tó fẹ́ pa ẹni tó fẹ́ gba ìran títí yín lọ́wọ́ ìyà, ẹni tó àwọn tó fẹ́ pa àwọn tí wọn ò fẹ́ kẹ́ ní àṣẹ lẹ́nu, tí Sunday Igboho ń jà wípé kẹ́ ní àṣẹ lẹ́nu, táwọn yẹn dúró nídúró pé kí gbogbo ẹ̀yin ọba kẹ́ dẹrú lábẹ́ wọn, àwọn yẹn lẹ rí gbóyè fún, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ kábíyèsí, ọ̀run máa wọ́ ni o, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Kẹ́ rántí pé bí àwọn ọmọ sílẹ̀, ẹ gbọ́ mi, ẹ rántí pé bí àwọn ọmọ sílẹ̀. Bẹ́ẹ̀ ni, breakfast ni everybody máa jẹ́, everybody máa jẹ́. Ọba mi àjóná láyé, àtúnjóná lálùkì, àmọ́ àjóná láyé, àjóná lọ́run. A sọ fún Ọlọ́run pé wá sọ mí padà sínú ayé, kò ní sọ́nà àbáyọ fún mọ́. Pẹ̀lú gbogbo tẹ̀ ń ṣe fún wa yìí, pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ sí wa, ìran Fúlàní tó fẹ́ pa ìran Yorùbá run, ìran Fúlàní tó fẹ́ kí ìran Yorùbá gbérí mọ́, àwọn ilẹ̀ yìí dáṣọ alá fún, àwọn ilẹ̀ ń wọ̀ ní bàtà oyè, àwọn ilẹ̀ ń dé fún. Ẹ continue, ẹ continue. A ní sọ̀rọ̀ ju tó ta bá tún sọ jù ú sìn, wọn á ní ṣe là ń bọ̀ba, à ń bújòyè. Bàbá mi Àwùjalẹ̀, mi ò bú yóò, ṣùgbọ́n ìta ṣe èyí tá ṣe ooo, ìran Yorùbá ò ní gbàgbé yín láyéláyé. Record ẹ ti wà lẹ̀ fáwọn ọmọdọ́mọ. Ẹ ṣé o, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ bá mi wo ètò yẹn, bá mi share ẹ, bá mi hashtag kábíyèsí, kí wọ́n mọ̀ wípé yes, inú ìran Yorùbá ò dùn, kí wọ́n mọ̀ pé àwa ọ̀dọ́ àfaramọ́ èyí tí wọ́n dánwò yìí, àfi aramọ́ láti bí síbẹ̀ yẹn. Okay, El-Rufai ti Tinubu lẹ́yìn tó fi jẹ president, àbí májẹ̀mú tẹ ti dá nìyẹn pé tí Tinubu bá ti débẹ̀, tí gbogbo àwọn Fúlàní yẹn tó bá ti lè gbé fún Tinubu, ẹ wàá gbé gbogbo àṣẹ ilẹ̀ káàárọ̀ ojíire. Kábíyèsí, ẹ ti sọ̀rọ̀ sókè, mo gbóṣùbà fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà yìí, ẹ̀yin bàbá tẹ bá wo ètò, ẹ bá mi ṣí ẹ. Kábíyèsí ti sọ̀rọ̀ sókè, àti mọ orúbi tọ́fíìsì, àti mọ tó ń gbénu wọn. Kábíyèsí o, bàbá wa Àwùjalẹ̀, ẹ ṣé gan ni, ẹ ṣé, àdúpẹ́ ibi tẹ́ sì wá dé. Àmọ́ pẹ́ lè mú wa dé bí o, kábíyèsí Àwùjalẹ̀. Àmọ́ pẹ́ yìí náà lè gba agbára ilẹ̀ Yorùbá, àmọ́ pẹ́ lè gbé fún wọn Fúlàní. Ẹ ṣé gan, adúpẹ́. Ẹ̀yin yẹn bá mi ṣí ẹ Lady K yín náà ni o, Ìfẹ́ Olúwa ṣò. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ bá mi sọ, mi ò wá polówó torí ìbànújẹ́ òun leléyìí, ìbànújẹ́ burúkú leléyìí fún ẹni tó bá ní àròjinlẹ̀, tó wo ìrìn àjò Yorùbá Nation, tó ní àròjinlẹ̀, tó wo bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá, á mọ̀ pé nǹkan burúkú ló ṣẹlẹ̀. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan ni, adúpẹ́ o, ire.